Adúpẹ́ fún Ọlọ́run, kọ́lọ́n kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ ti ní àdísì Ànábì sallallahu alayhi wa sallam òun là ń gbé yẹ̀wò. Àdísì tí Ànábì sallallahu alayhi wa sallam tó ti ní àwa mùsùlùmí ojúṣe mẹ́fà kan wà tá a gbọ́dọ̀ máa ṣe fúnra wa. Gbogbo mùsùlùmí àjẹrà wa ní gbèsè yẹn. Gbogbo ẹni tó bá lè jẹ́ mùsùlùmí ó ní ìwọ̀ mẹ́fà lọ́rùn rẹ̀. Gbogbo ẹni tó bá lè jẹ́ mùsùlùmí ó ní ìwọ̀ mẹ́fà lọ́rùn rẹ̀. Kí n tó wá ka àwọn ìwọ̀ náà, ẹni tó gba àdísì yìí wá ó ní Abu Hurairah, òun ló gbọ́ lẹ́nu Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Abu Hurairah yìí wá ní nínú àwọn gbáǹkọ́gbì sàábì Ànábì ni, àwọn tán rí Ànábì tán gbà Ànábì ló gbà, nínú àwọn sàábì tán Ànábì nífẹ̀ẹ́ púpọ̀ ni. Abu Hurairah òun ló gba èyí tó pọ̀ jù nínú àdísì Ànábì, òun ló gbà wá. Orúkọ rẹ̀ gẹ́gẹ́ ní Abdurrahman bun Sakhar. Ìdí tó fi ń pè ní Abu Hurairah, bàbá ológbò, ológbò náà ń pè ní Hurairah. Torí pé ó ní ológbò kékeré kan tí máa ń gbé káàkiri, tí máa ń jókòó pẹ̀lú rẹ̀, tí máa ń rìn pẹ̀lú ẹ̀, bí kí ẹ máa sin ológbò nulẹ̀. Ó ní ológbò kékeré kan náà fi wá nickname ẹ̀ ní Abu Hurairah. Orúkọ rẹ̀ gẹ́gẹ́ ní Abdulshamsi ní ń jẹ́ tẹ́lẹ̀ kó tó di Mùsùlùmí. Ńgbò di Mùsùlùmí, Ànábì yí orúkọ rẹ̀ padà, Ànábì yí padà sí Abdurrahman. Ọdún mẹ́rin ló lò pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam láti wà tó ti gba Islam. Àgbà tó wá gba Islam yìí kò wá fi Ànábì lẹ̀ lásìkò kan. Tánàbí bá ń lòdì kan yóò wà ń bẹ̀, tánàbí bá jáde yóò wà ń bẹ̀, tánàbí bá ń kírun yóò wà ń bẹ̀, tánàbí bá ń wọlé lọ yóò wà ń bẹ̀, yóò padà lẹ́yìn tó bá fẹ́ wọnú ilé. Ó sáfi kẹ́kọ̀ọ́ yìí náà ni, ó nífẹ̀ẹ́ ẹ̀kọ́ púpọ̀. Ànábì rí bó ṣe ní ojú kòkòrò ìmọ̀ tó níjọ́ kan, Ànábì ní Abu Hurairah, mo fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ nísìn, tẹ́ aṣọ rẹ̀ lẹ̀. N bá ti sọ̀rọ̀ tán, kásọ náà ká mára. Gbogbo tí n bá sọ, gbogbo àdìsí mi tó ti gbọ́ ò ní gbàgbé kankan bẹ́ẹ̀. Ó tẹ́ aṣọ rẹ̀ lẹ̀ síwájú Ànábì níjọ́ náà, tánàbí fi sọ gbogbo tí ó sọ tán, ó sì fi ó ká mára báyìí. Àtijọ́ náà, Abu Hurairah ni kò sí kankan tí mo gbàgbé nínú tí mo gbọ́ lẹ́nu Ànábì sallallahu alayhi wa sallam. Èyí tó tún wá jẹ́ pé òun ò mà kó tó dé táwọn sàábẹ̀ míì ti kọ́, yóò tó máa wá àwọn sàábẹ̀ yòókù lọ. Ẹ̀dá kò kí lànà ti sọ ń pa àkàbà tó ti sọ ló fi ní ìmọ̀ tó pọ̀ àti pé mi rẹ̀ tún gùn dáadáa lẹ́yìn bàtà níbi òsì láyé má. Ó lò bí 47 years lẹ́yìn bàtà níbi tí kú láyé tó fi rí bí spread àdìsí Ànábì sallallahu alayhi wa sallam. Kí ló dé tí mo fi dákọ rẹ̀? Torí pé àwọn ọ̀tá ẹ̀sìn ìgbà mìíràn bá fẹ́ bu ẹnu ẹ̀tẹ́ lu Islam àbá nàbí, àbúrò rẹ̀ máa ń target. Torí pé àmà fún ló gba ọ̀pọ̀lọpọ̀ àdìsí Ànábì wa sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ bá ti yọ gbogbo àwọn àdìsí Abu Hurairah kó nu Islam, kó nu àdìsí, kò sádìsí mọ́. Majority ẹ̀ ló gbà wá. Àwọn ọ̀tá ẹ̀sìn, àwọn nínú bú, tán bá wá fẹ́ bú ẹ̀sìn wa, wọ́n fẹ́ tágẹ́tì kan náà àwọn sàábí Ànábì, wọ́n lè mú Abu Hurairah àbí nǹkan míì. Torí tẹ́ ẹ bá gbọ́ nǹkan tó bá jọrú nǹkan báyìí, kẹ́ ẹ fi lè mọ̀ yí pé ẹni tí bá ń bu ẹlú ẹ̀tọ́ lu Abu Hurairah, ọ̀tá ẹ̀sìn ni, kì í ṣèyàn gidi. Lójà sọ̀rọ̀ eléyìí ó ṣe pàtàkì. Torí ìwé tó pọ̀ tó wọ́n kọ, àwọn tó ń fẹ́ attack Islam láti inú, àwọn tó ń fẹ́ attack láti ta, wọn kó oríṣiríṣi. Kọ́lọ̀ kó gbé wa lékè wọn. Abu Hurairah wa ní Ànábì wa sọ pé ẹ̀yin mùsùlùmí, ìwọ̀ mẹ́fà ń bẹ tẹ́ ẹ jẹra yín o. Alákọ̀ọ́kọ́, idha laqitahu fasallim alayhi, tó bá ti pàdé mùsùlùmí, kí pẹ̀lú Assalamu alaykum. Èèyàn máa kíyàn ni. Ká kíyàn lára ẹ̀sìn wa ló wà. O kàn ní máa kọjá lọ pé kí ló kàn mí, what is business with you, kí ló kàn mí pẹ̀lú ètí? Èèyàn máa kíyàn ni. Kódà kó má jẹ́ mùsùlùmí. Lára ẹ̀kọ́ ẹ̀sìn wa ló wà. Tí èyí bá ṣe mùsùlùmí, o lè má kọ́kọ́ kí pẹ̀lú Assalamu alaykum. Mùsùlùmí yẹn ọkọ máa ń fi Assalamu alaykum kí. Ṣùgbọ́n ẹni tí èyí ṣe mùsùlùmí náà, ó lè kí o náà ẹ káàárọ̀, ẹ káàsán, àbí good morning, good afternoon, kò sí láìfi ń bẹ̀. Kódà tó tún dáa jù ní ẹ̀sìn ni pé ìwọ ni o kọ́kọ́ máa kíyàn. Ìwọ ni o kọ́kọ́ kíyàn. Aládùúgbò rẹ̀, wọ́n sọ pé tí o bá kí mi ò ní kí. Ìwọ ni o kọ́kọ́ kí. Ẹ̀ń tẹ́ ẹjọ́ ń pàdé níbi iṣẹ́, ìwọ ni o kọ́kọ́ kí. Tó bá wọnú mọ́tò, public vehicle, ó wá pàdé yàn, bó ṣe wọlé báyìí, àwọn tó bá nu mọ́tò ṣe kí wọn. Ó lè jẹ́ good morning, jẹ́ good afternoon, ìyẹn máa kíyàn ni. Tó bá wá jẹ́ mùsùlùmí, assalamu alaikum lè yóò wí. Tó bá ní assalamu alaikum, ládàá mẹ́wàá ló gbà lórí ẹ̀. Tó bá ní assalamu alaikum wa rahmatullah, àánú Ọlọ́run àti àlàáfíà rẹ̀ kó máa bá yín, ládàá 20 ló gbà lórí ẹ̀. Tó bá ní assalamu alaikum wa rahmatullah wa barakatuhu, àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run àtàlùbáríkà rẹ̀ kó máa bá yín, ládàá 30 ló gbà lórí ẹ̀, 30.
Ìyẹn fi yé wa pé nú ẹ̀sìn wa, kákíra wa pẹ̀lú kíkí àsàlámù yìí, à ń fi ń sin lọ́hùn ni, àtúnwá tó fi ṣe àdúrà fúnra wa. Kò sí ẹ̀sìn mi, kò sí ẹ̀dá mi, kò sí ẹ̀yà mi tí wọ́n nírú eléyìí láàrin wọn bí ibi àṣà wa mùsùlùmí. Ara ẹwà ìsìláàmù ni. Nítorí náà ẹ jẹ́ á máa kíra wa dáadáa ká tó lo kíkí mi, àsàlámù àlékún ni káwọ́kọ́ máa fi kí ara wa. Ní sì máa ń ṣẹlẹ̀ nígbà míì, ẹlòmíì tá bá ń text message síra wa, ẹlòmíì wà kọ aslam, ẹlòmíì ó kọ slm. Eléyìí ò ní túmọ̀ kankan. Tó bá kọ́kọ́ ìgbà míì wọ́n fi kọ asàlámù àlékún, ẹlòmíì wà kọ aslam, ẹlòmíì ó kọ slm, ẹlòmíì ó kọ salam. Salamu ò ní túmọ̀ kankan àfi kó wí délẹ̀. Salamu yìí ṣe kò tí ì dé kíkí, ó wí délẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, idha laqita fasallim alayhi wa idha da'aka fa'ajibhu. Ẹni tó bá invite ànábì lẹ́nu tó bá pè é fóde, ń ṣe ìyàwó ni, ń ṣe kóma ni, ń sílé ni, ń ṣàjọyọ̀ kan ni, ó ń celebrate ayé nǹkan kan tọ́lọ́run ọba ṣe fún ni. Ànábì tó bá ti lè invite ẹ̀ sí àjọyọ̀ kan, dáhùn, ojúṣe wa ni. Kódà kó máa gbààwẹ̀. Tó bá ń dùnmọ̀dù gbàwẹ̀, tó bá fẹ́ jáwẹ̀ rẹ, ṣàdúrà fẹ́ tó invite ẹ̀. Tó bá sì wẹ̀ ò lè jáwẹ̀ rẹ, kó máa gbà nígbà mí lókùnrin àti ìbá ti ṣe Ramadan. Ṣùgbọ́n tó bá ti lè invite wa, dandan ni kó lọ. Tó bá nílé lọ, tètè sọ fún ẹni yẹ pé apologies ẹjọ́ ẹ má bínú mi ò ní lè wá. Torí pé súnà ti ṣe lọ́rùn àyàn fún ọ kó o gbúdọ̀ má lọ tán bá ti pè é sí òde. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní gbogbo ẹni tó bá wọn kó ń gba Ọlọ́run ọba gbọ́, ó sì fẹ́ bá lékè àmà dáadáa. Àyè tán bá ti ń mutí, má bá wọn jòkó ń bẹ̀ o. Àyè tán bá ti ń mutí, má bá wọn jòkó ń bẹ̀ o. Tó bá ń kó gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó sì fẹ́ bọ́ Ọlọ́run ọba dáadáa lọ́run, má bá wọn jòkó ń bẹ̀ o. A bá pè é sí pati tá ti ń lu ọtá ti ń mutí, ò gbọ́dọ̀ débẹ̀ o. Tó bá ti lè débẹ̀, tó o bá ti lè correct wọn, dìde kó ń bẹ̀. Dìde kó ń bẹ̀. O ò sì gbúdọ̀ ṣèjọ́ kó wá ra ọtí fáwọn ọ̀rẹ́ rẹ. Ibi ẹbí wo mú o kàrà fún wọn ni. Ó dára níwájú Ọlọ́run o. Owó tó fi ra ọtí fún yàn, wàláhì Ọlọ́run ó bí ọ, ó sì jẹ̀yà lórí ẹ̀. Àbí tọ́lọ́run bá forí jìn ẹ́ lókù. Owó tó bá fi ra ọtí fún yàn, Ọlọ́run ó bí ẹ, ó sì jẹ̀yà lórí ẹ̀. Àbí tọ́lọ́run bá forí jìn, ó bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lókù. Má torí pé o fẹ́ yọ àwọn ọ̀rẹ́ rẹ nínú kó máa bí Ọlọ́run ọba nínú. Torí pé lómi ò máa odó tó fẹ́ dọ̀ra rẹ̀ sí, kò mọ̀ èyí tó fẹ́ ṣe ń bẹ̀. Bọ́lọ̀ ló fẹ́ yọ nínú ni o, báwọn ọ̀rẹ́ rẹ ni o, báwọn èèyàn ni o, ẹlòmí ò mọ̀ èyí tí ó ṣe. Sáwọn èèyàn náà dá ẹni àbọ́lọ́hún. Táwọn èèyàn náà ń bọ̀ ní àbọ́lọ́hún. Ìjọ tó bá padà sínú sàárè, sáwọn èèyàn lọ́lọ́ lè bá ní àbọ́lọ́ lè bọ́lọ́hún. Ẹ jẹ́ àtijú Ọlọ́run. Má jẹ́ káwọn èèyàn kó bẹ́ẹ̀. Àwọn yóò sọ̀rọ̀, àwọn yóò sọ̀rọ̀, àwọn yóò sọ̀rọ̀. Ẹni kó bẹ́ẹ̀ lómi tí òfin tọ́lọ́run ọba ṣe. Táwọn yóò sọ yìí náà ni. Má jẹ́ káwọn èèyàn sọ ọ́dọ̀ máa ná. Jẹ́ káwọn èèyàn máa tó stand fún pé a mùsùlùmí ni mí. Èyí sì sí Islam. Gbogbo tó bá dé, fi gbá rí pé I'm proud to be a Muslim, mùsùlùmí ni mí. Fi sí Islam rẹ hàn. Lábàá tí ń ṣe tí ò dá níbi ìjọ, dìde kó ń bẹ̀. Gbogbo àná mọ̀ tọ́lọ́wọ́ bò fẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹta, wa idha stansahaka fansaha lahu. Ẹni tó bá wá ìmọ̀ràn wá sọ́dọ̀ rẹ̀, fún un ní ìmọ̀ràn tó dá. Ìmọ̀ràn tó bá dá, ogun tó bá wá báyàn pé ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbà mí nímọ̀ràn ni, ẹ là mí lóye ni, nǹkan báyìí, nǹkan báyìí ni. Inú kan ọkàn kan inú fi bá àwọn ènìyàn lò. Má jẹ́ olójú méjì, má jẹ́ mùnàfíkì tó jẹ́ pọ̀tọ̀ ní ọ̀tọ̀ lójú fífi hàn, ọ̀tọ̀ ní tí ó gbé pamọ́. Mùsùlùmí ò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Nínú ìgbàgbọ́ wa, nínú Ìsìlámù wa, nínú ìgbàgbọ́ ẹ, tó bá jẹ́ pé ìgbàgbọ́ rẹ pẹ̀lú Ọlọ́run, o wà sincere nínú ẹ̀, ọkàn rí o má lórí ìgbàgbọ́, o yìí ṣe mùsùlùmí, mùnáfìkì ni ẹ. Táníjọsìn rẹ, ọkàn rí o má lórí ẹ̀, ò ń ṣe nítorí àwọn ènìyàn ni, òsì tọ́lọ́wọ́ fi ṣe. Bẹ́ẹ̀ náà ni ìbáwọn ènìyàn lò, gbogbo ẹni tó bá bá lò láyé, ọkọ rẹ ni, ìyàwó rẹ ni, ọmọọṣẹ́ rẹ ni, ọ̀gá rẹ ni, aládùúgbò rẹ ni, ẹni tẹ́jọ́ wà ń bi iṣẹ́ ni, ẹni tó gbéṣẹ́ fún ẹni, gbogbo wọn pátá inú kan ọkàn kan gbogbo ọ̀rọ̀ bá wọn lò. Àníyàn rẹ gbọ́dọ̀ dá má sí gbogbo ẹnìkan ni. Ẹni tó bá wá béèrè advice lọ́dọ̀ rẹ, má tàyàn. Inú Islam yìí tàyàn. Gbogbo ẹni tí bá ń tàyàn, ó yìí ṣe mùsùlùmí òdodo. Ẹlòmíì wọn ń bẹ tó yẹ pé máa wá advice wá bá wa nínú ìṣe rẹ̀, ó fẹ́ ká gbà wọn ní márùn. Bí ẹni tí ò kírun lápèjúwe ń sìn, mùsùlùmí wàá gbà ní márùn pé ọmọ ìyá mi lélẹ́yìí, ìfẹ́ kó wọ náà, ẹ̀ kírun ni, ẹ̀yin náà gbìyànjú òṣìṣẹ́jú 10 lọ tá a fi kì í ẹja ẹrọjú ẹrọjú dìde ẹrọjú dìde ẹ̀ sàlọ́lá ẹ jẹ́ ká tẹ̀jọ́ lọ́wọ́. Gbà á níyànjú. Gbogbo ẹni tí ò bá ti ṣe tó dáa, Gbà á níyànjú kó máa ṣe. Gbogbo ẹni tí bá ń ṣe tí ò da, gbà á níyànjú kó fi ilẹ̀. Èyí rí tí ò da kí èèyàn dákẹ́. Èyàn ó kàn fi ọgbọ́n àtòyé, èyàn ó fi tún àwọn èèyàn ṣe ni. Ẹlẹ́ẹ̀kẹta ni. Ẹlẹ́ẹ̀kẹrin, Ànábì lẹ́ni tó bá ti sín, tó bá ti ṣe alihamudulilá, kò ṣàdúrà fún. Ọ̀ràn yẹn ni. Wà ní yarhamukallah. Nínú ẹ̀sìn wa sì ni pé tá a bá sín, èèyàn máa ń ṣe alihamudulilá ni. Ẹni tó bá ti wá gbọ́ kó ṣe alihamudulilá yóò wá sọ fún pé yarhamukallah, Ọlọ́run kò bá ń kẹ́. Ìwọ ló wàá dá àdúrà padà fún pé yahdikumullahu wa yuslihu balakum. Ọlọ́run kó bá ń ṣamọ̀nà rẹ, kó bá ń tún àlámàrí rẹ, kó bá ń tún ṣe. Ntí wàá wí fẹ́ nìyẹn nìyẹn. Ẹni tí o bá ti sàlẹ̀ Alhamdulillah, kò nídìí àti ṣàdúrà kankan fún. Bẹ́ẹ̀ náà wá ní ẹni tó bá fẹ́ sí, ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́. Wọ́n ní tí ànábì bá fẹ́ sí, ànábì wa mú aṣọ rẹ̀, yóò wá fi bo ojú ẹ̀ tí òfin ní sí sẹ́lómi lẹ́nu. Sẹ́lómi bá sí báyìí, gbogbo tọ̀ rẹ̀ ó kàn fà ó kàn tú aṣ. Ó lẹ́kọ̀ọ́ ni wọ́n lè má sọ fún ọ bọ̀, ó máa wò ó, ah, ó sì wá lẹ́kọ̀ọ́ bá wa tu gbogbo ẹnu sí gbogbo tó sí wa lójú. Bẹ́ẹ̀ sì ni máa ń jẹ́ kí àìsàn ní àìsàn míì nígbà míì kó tàn ká. Àsìkò COVID gbogbo wa ń fi nǹkan bomú. A bá sí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gan wàá sá ni pé Ọlọ́run máa jẹ́ kí n kó àgbá kan yìí. Èèyàn máa ń fọwọ́ bomú ni tó bá fẹ́ sí, ó fọwọ́ bẹnu àbí kò fi aṣọ bójú. Nínú súnà ni èyí sí sáwọn èèyàn lẹ́nu. Ọwọ́ ajẹ́ kó hùn yẹn mọ̀ níwọ̀n ò ní gbóhùn sókè jù. Bẹ́ẹ̀ náà ni Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní kéèyàn sin Ọlọ́run bá nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n kéèyàn ṣe kíni? Kéèyàn máa yán ó Ọlọ́run ọba kọ̀, Ọlọ́run ọba kórìíra èèyàn ó, pàápàá jùlọ lórí irun, tó bá ti yán ó lérí irun, Ànábì ní ṣẹ̀tọ́ ni máa fà. Ẹlẹ́ẹ̀kẹ́ àrùn, ẹni tó bá rẹ̀ ẹ lọ lè kí. Gbogbo ẹni tó bá ń lọ kí aláàárẹ̀ bó ṣe ń gbéṣẹ́ kọ̀ọ̀kan yẹn, Ànábì ní gbà kó orin lálẹ́ jẹ́nà ni. Tí wàá fi lọ, tí wàá fi dé, àlìjẹ́nà ló bá lọ ló bá dé, èso àlìjẹ́nà ló ń káwọn. Ládàá pọ̀ mi kíyàn máa kíyàn. Ẹni tẹ́ lọ kí, ó lè nídìí owó, ó lè nídìí advice, ó lè nídìí àdúrà, ṣùgbọ́n ẹni tá a bá lọ lè kí, èyí pẹ́ púpọ̀ lọ́dọ̀ rẹ̀. Èyí tó parí ẹ̀, òun náà ní pé ẹni tó bá kú nínú mùsùlùmí, èyí ó lọ síbi sí fọ́nẹ́ra rẹ̀, síbi òkú rẹ̀. Èyí ó ṣe kí ni o, bóyá afẹ́wẹ̀ ni o, àwa náà àwọn tó lè wẹ̀, káwẹ̀, ká paṣọ sí i lára ni o, káwa nínú àwọn tí ó ṣe, ká kírun sí i lára ni o, ká sí. Ànábì sallallahu alayhi wa sallam, ó ní gbogbo ẹni tó bá lọ síbi òkú mùsùlùmí, ó wá wà ń bẹ̀ títà fi kírun sí i la, kìrọ́ọ̀tù ládàá, kìrọ́ọ̀tù dídí ni ó gbà ọ lọlé. Tó bá wá jẹ́ ipò wà ń bẹ̀ tán fi sin ẹni náà, kìrọ́ọ̀tù méjì ni ó gbà. Àwọn ní kìrọ́ọ̀tù yẹn tó bò ó ní bí òkè Uhud. Ẹ wò òkè Uhud Mẹ́dínà bó ṣe tóbi tó, bẹ́ẹ̀ ni kìrọ́ọ̀tù ẹyọ kankan bó ṣe tó níwájú Ọlọ́run yẹn. Ẹ má jà máa lù sí ládàá yìí. So intanẹ́bì ni a ṣe lélẹ́yìí. Kéèyàn wá ṣe fìdáwù kálá ń sòkú ọjọ́ 3 kò sínú ẹ̀sìn wa o. À ń sòkú ọjọ́ 7 kò sínú ẹ̀sìn wa o. À ń dáṣọ fókù, à ń fọ 40 days kò sínú ẹ̀sìn wa o. À ń yẹ́yìn òkú padà lẹ́yìn 1 year, lẹ́yìn kinní kan kò sínú ẹ̀sìn wa o. Tókù bá ti kú, ká sí, ká faṣọ sí ilá, ká kírun sí ilá, gbogbo àdúrà yòókù àní kójọ ṣe má ẹni kálukú máa ṣe ti tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èyí tá a wí kọ́ lọ́n kò fi ṣe wá láǹfààní.